Kẹ ṣe lóògùn, kẹ ṣe pé lọ máyàkìlà wá sẹ, orí òótọ́ yẹn ni máa kú sí. Mo ti kọjá àwọn blogger tẹ máa fi dúdú pé funfun fún mi. Sọ fún yín ni veteran là wà now. Ẹ ṣe ẹ yí pé mo sọ pé daddy Mohbad àti Mohbad, Àdúrà ni mo fẹ́ bá sọ̀rọ̀, àbí kò yé yín? Mo rí, ṣé gbogbo yín rí post tí mo gbé sókè, àbí ẹ fẹ́ jẹ́ kí n kà á fún yín? Ah, ó dẹ̀ wá nu fóònù yìí. Ẹ̀yin TikTok, kódà bí mo like doing sí láàárọ̀ yìí o, mo máa já yín dànù. Ẹ̀yin TikTok, mi like doing sí mi, the more tí bá ṣe rí yín lórí line ni máa ṣe sọ̀rọ̀. Ó dàbí mi like doing sí láàárọ̀ yìí o. Now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Ṣé gbogbo yín rántí pé Àdúrà ni àbúrò Mohbad, àbí kò yé yín? Àdúrà ni àbúrò Mohbad. Yeah, haven't said that. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé àtọ́ ń lọ sí court ní last week Wednesday? Ṣé mo sọ fún yín? Ṣé rántí pé mo sọ pé ìgbà tí Àdúrà tó tó time tó jẹ́ kó sọ̀rọ̀? Ṣé rántí pé ìgbà tí mo kọ́kọ́ bọ́ta tí mo wá ṣe show yẹn, ṣé rántí àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́, wọ́n ta pàrágà wọn rí tà, wọ́n gbégbá bára pépà ní wọn rí tà, wọ́n bọ́ síta? Ṣé gbogbo yín rántí? Wọ́n ní irọ́ ló ń pa o, wọn kò rí bẹ́ẹ̀ o, irọ́ ló ń bá pa o, kò rí bẹ́ẹ̀ o. But luckily àwọn tó lọ náà wọ́n bọ́ta, wọ́n wá sọ bó ṣe fẹ́ kan ìyá Àdúrà kó wá sọ̀rọ̀. Ìyá Àdúrà ó mú jáde, ìyẹn ìyá Mohbad. Ẹ máa bá mi pick point. Tẹ́ ẹ bá lè pick point sọ́wọ́, ẹ mú paper àti pen. Ibi la máa dàgbà darúgbó sílé ni. Ẹ bá mi mú pen kẹ́ máa jot down. Ìgbà tó kan àbúrò Mohbad kó wá sọ̀rọ̀, ìyá Mohbad mú bọ́ta, ó lọ ń bẹ̀, ó sunkún, ó sunkún, ó sunkún. Ìgbà tó wọlé padà, Àdúrà sọ fáwọn solicitors yẹn, ẹ má bínú tí máa ń pe solicitors fún àǹfààní ẹ̀yin ará Nàìjíríà tẹ́ ń wò mí, lọ́ọ̀yà ló ń jẹ́ solicitor lọ́dọ̀ wa ń bí ṣe ti gbọ́. Now ìgbà tó wá kan, ìgbà tó wá wọlé padà, Àdúrà wá sọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́, ó ló ti rẹ òun, ebi ń pa òun. Meanwhile, kó tó sọ pé ó ti rẹ òun yẹn, bàbá Mohbad bó ṣe sọ̀rọ̀ yẹn, bàbá Mohbad mọ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá Mohbad wò báyìí, bàbá yẹn dẹ̀ mírí. Ṣé nǹkan tí mo sọ yìí? Wọ́n wá adjourn case yẹn, but even tó bá tiẹ̀ adjourn, tí tàdúrà bá sọ̀rọ̀ gan, àwọn Sam Larry, Naira Marley, gbogbo wọn yìí máa wá sọ̀rọ̀ níjọ́ Wednesday. Ẹ̀yin máa gbọ́ wẹ́ni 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 lẹ́nu wa o. Ṣé rí nǹkan tí mo ṣe ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé wọn ò jẹ́ káwọn people yẹn sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀. Káná wọn ló sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀ ni a tún wá parọ́ mọ́ wọn. Am I communicating? But Ọlọ́run tó ń dáná di àrò tí ò sí ń bẹ̀, ó dojú gbàgbọ́ tí wọn tó dẹ̀ tún máa dá tì wọ́n níjọ́ Wednesday. Am I communicating? God bless you. Bàbá yẹn wòkè, ó wọlé, ó dẹ̀ dákẹ́. Now Àdúrà lọ́ba, point méjì ni mo fẹ́ fún ẹ lọ́sàn-án. Ibi tó bá ti ń gbọ́ kó máa gbọ́. Number one, ṣé rántí ìgbà tí NDLEA lọ sílé Mohbad? Mohbad ò sí nílé. Ẹ bá mi ṣe lé ní Mohbad ò sí nílé. Wùnmí àtàwọn àgbésùn ẹ̀ ló wà nulẹ̀ àti Àdúrà. Am I communicating? Now ìgbà táwọn NDLEA dé, bó ṣe pé Mohbad ipọn wà nílé, eré Àdúrà ni Mohbad ń sá lọ, ipe kan máa kó àbúrò òun máwọn tó fẹ́ kó. Àdúrà tí ó wà nílé ni Mohbad ṣe padà lọ. Àdúrà, máa gbọ́ ọ̀rọ̀ yìí níbi tó bá ti ń gbọ́. Ṣé ń gbọ́ mi? Ìtorí Mohbad, ìtorí Àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé, tó fi di pé àwọn NDLEA mo síbẹ̀ wọ́n sọ ni allege. Nǹkan tí mo bá rí, nǹkan tí n bá rí kankan tó jẹ́rìí sí, èmi ò kì í sọ. Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkíámọ̀. Am I communicating? Now ìgbà tí Mohbad padà lọ sílé pé torí kan máa mú àbúrò òun, ibẹ̀ lọ sọ pé ibẹ̀ lọ.
What do you want? Don't come here. Wait, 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 wait. Okay, just stay there and take what you want to take. Ibẹ̀ ló ti sọ pé àwọn NDLEA wọ́n la nǹkan mọ́ Mohbad lórí, tó fi di pé àwọn Wùnmí àtàwọn family ẹ̀, tó fi di pé wọ́n wá tag Mohbad, wọ́n ló ní brain touch. Am I communicating? Wùnmí ò sọ pé gbogbo ìdààmú àti wàhálà, gbogbo aṣọ tí Mohbad ní kó má lù mọ́ òun lórí, gbogbo aṣọ yẹn ló lù mọ́ lórí tó kọ́kọ́ fún ní brain touch, because wọ́n ti orchestrate plan wọn. Am I communicating? Now, ìgbà tán wá lọ, oh, mọ́mí mi Ìyálájé courtroom, congratulations on your beautiful jeep, ma, and happy birthday in advance, ma. I can't wait to celebrate you tomorrow. God bless you, ma. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Wùnmí jẹ́ kó yé wa pé, ṣàmẹ́ pé eré àdúrà, ká ní Wùnmí wà ń bẹ̀, Mohbad ò ní padà lọ. Ẹbí mi pé kí ló dé? Because Mohbad ti mọ̀ pé street street children ni àwọn, street boys, street girls. Kò jọ Wùnmí lójú tó bá ń kó wọn, tó bá ṣe máa ń kó wọn nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? But torí àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. On getting home, wọ́n sọ pé wọ́n la nǹkan mọ́ Mohbad lórí. Ẹ bá mi dìyẹn mú, ẹ bá mi dìímú, kẹ bá mi interpret ẹ fàdúrà tí ò bá gbọ́ Yorùbá. Tí ò bá dẹ̀ gbọ́ Yorùbá, ẹ bá mi interpret ẹ fún Nẹ́kìtì. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ bá mi dìyẹn mú. Now, ṣe rántí pé Prime Boy jẹ́ kó yé wa pé ìgbà tán lọ sí outing tán lọ, ṣe ń gbọ́ mi? Ó nígbà táwọn ń bọ̀, ṣé nǹkan tí Prime Boy sọ nìyẹn? Ó tì ó dàbí Wùnmí ló sọ. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, Wùnmí sọ pé àdúrà ó bá Prime Boy sọ̀rọ̀ anyhow. Ẹ bá mi máa dì mú o. Mohbad wá bínú, sorry, Mohbad ò tí bínú. Prime Boy wá sọ fún Mohbad pé sórí bí àbúrò ẹ ṣe ń bá mi sọ̀rọ̀, ó ti máa ń bá mi sọ̀rọ̀ anyhow, mo dẹ̀ like ẹ̀. Bí Prime Boy ṣe sọ̀rọ̀ yẹn, inú bí Mohbad. Ìjà kí ni mo ṣàfẹ́ fàyọ̀ ń bà yẹn? Ìjà Prime, ìjà àdúrà ló tún fa, ìjà àdúrà ló fa ìjà Prime Boy àti Mohbad, according to Wunmi. Ṣé ń gbọ́ mi? Èmi kọ́ mo sọ o. Explanation tí Wunmi give ní coroner nìyẹn. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, ó làdúrà bá Prime Boy sọ̀rọ̀ disrespectfully. Ó ní Prime Boy wá ń bínú pé kò ń ṣe first time tí àdúrà máa bóun sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó trigger ìjà wọn nìyẹn nínú mọ́tò, tó fi di pé wọ́n wá sọ pé ọwọ́ yẹn, ibẹ̀ ló ti ṣèṣe, ọwọ́ yẹn ló mú délé. Ẹ jọ̀ọ́, ṣé ọwọ́ yẹn ló fa aṣọ tí ẹ̀jẹ̀ kún sí títí dè ní? Àwọn olórí burúkú tó ń defend Wùnmí, wọn ò sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀. Àwọn olórí burúkú tí ayé wọn ti bàjẹ́, tó jẹ́ pé they so believe in yẹ̀yẹ́ British. Mo máa ń sọ, mi lè bá celebrity ṣọ̀rẹ́, I can't stand them. Ṣáwọn tí ò ní credibility kankan lórí social media, àwọn yẹn, àwọn olóhùn, àwọn pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀f, àwọn ṣẹpẹtẹ́rì. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, àdúrà wa bọ́ta. Ṣé gbogbo yín rántí? Ṣé ti bá mi dìímú bẹ́ẹ̀ yẹn? Ó ti di ẹ̀ẹ̀mejì tí Mohbad tó ti gba ìjà àdúrà jà. Tó bá jẹ́ pé àdúrà wa ní àròjinlẹ̀ ni, àbí kò yẹ yín? Tó bá jẹ́ àdúrà láròjinlẹ̀, tàdúrà ò bá tiẹ̀ ro nǹkan kan, kò sí nǹkan tí ìyá Mohbad lè sọ láyé yìí. Àdúrà máa wo pé ikú mi ni ẹ̀gbọ́n mi ń kú lọ, tó fi di èrò ọ̀run. Wùnmí ló sọ o, èmi kọ́ mo sọ o. Wùnmí ló sọ o. Àti ìgbọ́rọ̀ lẹ́nu àdúrà o. Prime Boy, ọ̀tọ̀ ní nǹkan tó sọ pé ó fàjà, but ọ̀tọ̀ ní nǹkan tí Wùnmí sọ pé ó fàjà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wùnmí ló sọ o, ó sọ pé àdúrà ló fàjà. Am I communicating now? Tó bá jẹ́ pé lóòótọ́ àdúrà ló fàjà, Àdúrà rò pé ìjà ẹ ni Mohbad jà tó fi di èrò ọ̀run. Ìyẹn tó bá jẹ́ pòótọ́. Wùnmí ti promise Àdúrà ní Amẹ́ríkà, ó ní wọ́n máa gbé lọ sí Amẹ́ríkà. Náà ẹ bá mi sọ fún Àdúrà, Àdúrà, tó bá di ọjọ́ Wednesday, tí ò bá sọ gbogbo nǹkan tó mọ Àdúrà, jẹ́ kí n sọ plan wọn fún ẹ. Wàá support nǹkan tán ní kò sọ o, but let me bust your bubble. Àdúrà, àwọn ló máa ṣekú pọ̀ tá ìgbẹ̀yìn, because àṣírí ti wà láàrin gbogbo yín. Àwọn ló máa ṣekú pọ̀ tá ẹgbẹ̀yìn. Bàbá yín ò ní fojú sunkún ẹmọ lẹ́ another time. Affliction will not rise the second time. Am I communicating? Àwọn tó lè ṣe yín jù làwọn tó súnmọ́ yín. Má sọ pé toró súnmọ́ ẹ kò lè ṣe ẹ́. Má sọ pé toró súnmọ́ ẹ kò lè pa ẹ́. Wùnmí ó fail Mohbad. Ìwọ̀nba ní tiwa, ìwọ̀nba ní tiwa. Bí akárí Mohbad ké wá bá mi sìn, bí a mo lè jà fún bí ṣe ń jà ẹ̀. Mi ìmọ̀ rí, èmi ò ń gbórin òyìnbó. Ẹ rí pé mi gbogbo orin Mohbad tí mo fẹnu kọ lánàá, on God nìkan mo gbọ́ mẹ́. Kò wálẹ̀, on God. Ó lọ sókè, on God. Kí ló fò lókè? Èèyàn ló fò lókè, ọmọ ẹyẹ ló fò nílẹ̀. Èmi ò ń gbórin wọn. Ikú ilé ló máa ṣílẹ̀kùn fúkú ta kó wọlé. Ìwọ̀nba ní tí gbogbo àwa citizen ṣé ẹni tí ò tí ìyó tó ń wá oúnjẹ tó máa jẹ ló máa lóun fẹ́ máa lọ gbọ́ Mohbad pé ó ń sọ̀rọ̀ pé ó ń fẹ́ pa wọn. Àwọn colleague wọn náà, bí àwọn Ìyábọ̀ Òjó, bí àwọn ṣramba ṣrambla bla bla shmuda, àwọn ló understand. Àwa báyìí ò understand. So ìwọ̀nba ní tiwa. Ọ̀rẹ́ fèlẹ̀, ìyàwó fèlẹ̀, ìyá ìyàwó fèlẹ̀. Protection tí ìyá ìyá ìyàwó tí ò protect ọmọ yìí, bí Mohbad ò tiẹ̀ sọ fún yín, ọmọ yẹn á sọ fún yín náà. Protection tẹ́ ẹ̀ fún nígbà tó wà láyé, Wùnmí wá ju aṣọ ọ̀fọ̀, aṣọ bòmí láṣìírí, má tú mi láṣìírí síta, ó wá jù sínú kòtò. Ó ní aṣọ protection ni. Ṣọ́tún protect ẹni tó kú ni. Ó ti rò pé wọn ò ní wúlẹ̀ yẹn, ṣùgbọ́n lọ́hun tó ń dáná nídìí àrò tí kò kúrò ń bẹ̀, èmi gangan bọ́ta, mo ní no. So àwọn ọmọ yóò ṣe Muslim, wọ́n dẹ̀ sin òkú ẹ̀ báyìí, mo náà máa wúlẹ̀ yẹn ni. Gbogbo wa dẹ̀ pé ká gbàjáwìrì síta, wọ́n dẹ̀ wúlẹ̀ yẹn. Immediately tó tú ilẹ̀ yẹn, tó wú ilẹ̀ yẹn, àtijọ́ yẹn làṣírí Wùnmí ò ti bò mọ́. Àṣírí wa ń tú, àṣírí wa ń tú, àṣírí wa ń tú, àṣírí wa ń tú. Ìyábọ̀, point of correction, ó hijack cause mọ́ òun bọ̀bọ̀ yìí lọ́wọ́ ni. Kí ló pẹ̀ bọ̀bọ̀ tẹ máa ń pè ní kébè yẹn? Ìkébè ló kọ́kọ́ bẹ̀rẹ̀ cause yẹn níbi tó wà. Ó wà nílùú òyìnbó like 3 days, ó dá sí owó ojúlẹ̀, má tójú ilẹ̀ mọ́lẹ̀, kó má lọ dọ̀bálẹ̀. Owó ojúlẹ̀, ó wá hijack ẹ̀ mọ́ Ìkébè lọ́wọ́, ó wá bọ́ta. Ẹ̀yin Nàìjíríà tí mo ní gbèjà yín mọ́, mi ní dá sọ̀rọ̀ yín mọ́, mi ní dá sọ̀rọ̀ yín mọ́. Wọ́n máa bully yín pa ni lẹ́nu ẹ̀, wọ́n ní bully wọn pa. Ọlọ́run tó gbé àwa dìde láti sọ̀rọ̀ on behalf of Baba Mohbad á tún gbé ìrànlọ́wọ́ dìde fáwọn tó kù. Yomi Fabiyi, God bless you. He started that cause even before these useless celebrities tí gbogbo wọn wá ń ṣe justice for Mohbad, justice for Mohbad. When Yomi Fabiyi started that cause, nobody supported him. Just because pé wọn like bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn lè má like ẹ̀, but when he talks, he spits out sense. He's well read, he's fluent, he's intelligent. Just because of your selfish interest, or hijack cause yẹn. Just because of conflict of interest, or hijack cause yẹn. Ẹ jẹ́ ká fi tó kulẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Bàbá Mohbad. Èmi ò sọ̀rọ̀ justice mọ́ sí o, but àṣírí kọ̀ọ̀kan máa tú sí gbangba. Èmi wá ń sọ fún yín lẹ́nìí, ṣé kí n tún ṣọ́ọ̀kì yín? Àwọn tó ń ṣe mí ìsàwọn ará corona o, àwọn ọlọ́pàá ti mọ nǹkan tó ṣẹlẹ̀, ọkàn wò yín. Yes, ask anybody. Yomi Fabiyi started that course. Yomi Fabiyi started it. Àwọn ọlọ́pàá ti mọ nǹkan tó ṣẹlẹ̀, but tó ń bá wa manipulate ẹ̀, ọ̀run á jẹ́wọ́ agbára.